From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé.
QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́.
Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ bó ti jẹ́ òun náà nìyẹn. Ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ má tẹ̀lé wa ní ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Èní tún ní ọjọ́ 10 nínú oṣù kejìlá ọdún 2023. A ṣì wà lórí ìrìn àjò báwo, níbo, ta ni ó ṣekú pa Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olólùfẹ́ káàkiri àgbáláyé, oníkálukú wọ́n fi ti ọmọ wọn sílẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ́ tọmọ ọlọ́mọ. Oníkálukú jókòó, wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n ń wo ibo ní ọ̀rọ̀ ikú Mohbad, ibo ní apá ibi tí àṣírí ti fẹ́ jáde, ìyẹn tó bá jẹ́ pé èèyàn ló pa á. Ṣẹ́wárí kinní kan bẹ tí mo fẹ́ sọ fún èèyàn o, ká lè bá a tètè rí ìdájọ́ òdodo, ká lè bá a tètè dé ibi tá à ń lọ. Ó ní kókó ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fáǹsì wa, tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fi òye gbé, ká dẹ̀ jọ fi òye digest. Ó ní kókó ọ̀rọ̀ kan. Ẹnìkan tó fi nǹkan kan ránṣẹ́ sí mi nípa ọ̀rọ̀ ọba Saheed Elégùṣì, ṣùgbọ́n nǹkan tẹ́ni yẹn fi ránṣẹ́ yẹn, ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn bloggers tó wà lórí internet, mo ní message fún wọn àti gbogbo èèyàn tí ó dúró tán sọ̀rọ̀ nípa justice for Mohbad. A ní kíni o, a ní message fún ọ̀pọ̀lọpọ̀ wọn. Kó wá tó di pé a lọ, mo máa sọ kíní kan fún yín. Bàbá orí òkè, Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára, ẹ jẹ́ ká pray fún wa. Tán bá ti pray fún wa tán, wọ́n pe nọ́mbà wọn, ẹ̀yin náà ẹ kọ nọ́mbà wọn sílẹ̀. Ọdún tí ń parí lọ, ẹ send prayer point yín sí wọn, kẹ́ni kan bá yín gbàdúrà lórí òkè, torí pé orí òkè òun làwọn máa ń gbé ti wọn. Tẹ́ bá ti gbọ́ ìwọ̀nba àdúrà ní àdúrà ìbẹ̀rẹ̀ tí wọ́n fẹ́ ṣe fún wa tán, kẹ́ wá sọ fún wọn, kẹ́ ẹ pè wọ́n, wọ́n ti pe fóònù nọ́mbà wọn bẹ̀. Orí òkè náà máa ń wà permanent. Ẹ̀yin náà pè wọ́n, kẹ́ fún wọn ní prayer point yìí, kẹ́ ní pé kán gbàdúrà fún yín bí ọdún ṣe ń parí lọ, kán bá yín fi ẹ̀mí sọ́nà. Ẹ dẹ̀ rí i pé ọ̀nà yín ó máa là sí rere. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti wá gbọ́ nọ́mbà wọn tán, tẹ́ ẹ bá kọ sílẹ̀ dáadáa, èmi náà tó tún pè fún yín kó tó di pa máa wá tẹ̀síwájú. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ wà o, ọ̀rọ̀ wà o, ẹ kú kalẹ̀.
Ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí. Kó wá ò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúrà, jájọ gbàdúrà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́.
Bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Fóònù nọ́mbà bàbá orí òkè àṣẹ àti agbára lẹ́ẹ̀kan sí i, ẹ gba fóònù nọ́mbà wọn yẹn lẹ́ẹ̀kan, ẹ jẹ́ tuntun pè fún yín: +2347025475427. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +2347025475427. Bó ṣe jẹ́ òun nìyẹn o. Now, ẹ̀yin èèyàn, mo sọ fún yín pé justice for Mohbad is justice for everybody. Bá a ṣe ń sọ, mo dẹ̀ ti ṣàlàyé fún yín rí pé ọ̀pọ̀lọpọ̀ ìdí àti àwọn kókó tó jẹ́ ká máa béèrè justice fún Mohbad, òun náà ni wípé a mọ ẹni tí ọ̀rọ̀ tó lè ṣẹlẹ̀ sí lọ́jọ́ iwájú, a dẹ̀ mọ kókó ibi tí ikú Mohbad ti wá, ìyẹn tó bá jẹ́ wípé wọ́n pa ni. Ṣùgbọ́n àwọn ìjọba ni wọ́n máa ràn wá lọ́wọ́ láti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, bóyá níṣe ni wọ́n pa àbí ikú àtọ̀dọ̀ Ọlọ́run wá. Ṣùgbọ́n tí a bá rí ìdájọ́, tí a bá rí ìwádìí eléyìí tí ó clear, tá a rí ìwádìí eléyìí tí ó lè tẹ́ wa lọ́rùn, tí a fi lè sọ pé yes, èèyàn ló pa o, bóyá ẹni tó pa ó mọ̀ọ́mọ̀ pa ni o, àbí bóyá onítọ̀hún ó pa by mistake, àbí bóyá tiẹ̀ máa wá rí i pé àṣeyàn tiẹ̀ kọ́ ló pa, àṣekú àtọ̀dọ̀ Ọlọ́run wa ni. Tíjọba ò bá bá wa ṣe ìwádìí tó tọ́, ibẹ̀ lọ́kàn wa máa wà. A dẹ̀ ní gbàgbé irú tó ṣẹlẹ̀ sí Mohbad, àti pé ní pàápàá jùlọ, a fẹ́ kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, a fẹ́ kó di ìjà tí yóò máa wáyé láàrin àwọn ọ̀dọ́, pàápàá jùlọ láàrin àwọn ẹgbẹ́ òkùnkùn tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa para wọn. Ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò EndSARS, kò sẹ́ni tó gbàdúrà kírú ẹ̀ tó ṣẹlẹ̀ mọ́. Ìdí nìyẹn tí a ṣe ń pariwo tantan, tá a dẹ̀ ṣe ń tẹnumọ́rọ̀ yẹn ní gbogbo ìgbà wípé justice for Mohbad òun nìkan tá à ń fẹ́, tá a fi ń pariwo pé justice for Mohbad òun nìkan tá à ń fẹ́, nítorí pé justice for Mohbad òun nìkan tó lè mú inú gbogbo àwọn Nigerians dùn, àtàwọn Nigerians tó wà nínú Nàìjíríà ni àtàwọn tó wà ní diaspora. Now, àkíyèsí kan tí mo wá kọ́kọ́ fẹ́ pè wá sí, mo sọ fún yín pé kó tó di pé mo máa play voice note, àkíyèsí mẹ́ta tí mo fẹ́ pè wá sí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ó máa lọ sí orí ọ̀rọ̀ ọba Elégùṣì. Ẹnìkan send fọ́tò ọba Elégùṣì kan sí mi, tàbí kí n sọ pé bóyá wọ́n send post kan tí ọba Elégùṣì post ní ọjọ́ Friday. Ẹni yẹn send ẹ̀ fún mi. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́yìn náà jẹ́ ká jọ fi òye gbé ọ̀rọ̀ yìí, kẹ́ẹ̀dẹ̀ jẹ́ ká jọ fi òye digest ẹ̀. Onítọ̀hún, ìgbà tó send ẹ̀ fún mi, ó ní kébí náà wo ọlọ́ba Elégùṣì tí ń tọrọ àforíjìn látàrí ìwà burúkú tó wù sí Mohbad. Ìgbà tí mo máa ka nǹkan tó wà níbẹ̀, mo rí gẹ́gẹ́ bí àwọn normal posting tó ní kálukú máa ń post lọ́jọ́ Friday pé Ọlọ́run adúpẹ́ o tó tún fún wa ní ọjọ́ Jímọ̀ ìlérí o, adúpẹ́ pé àtúnfojú kan Jímọ̀ tèmi tó tún bá wa láyé, tó bá wa láàyè o, kíní kankan kan o, ọba Elégùṣì, mo dúpẹ́ o. Ṣùgbọ́n nígbà tẹ́ni ẹ send ẹ̀ sí mi, wọ́n ní kí n wò ó, Elégùṣì tí ń tọrọ àforíjì. Now, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, àgàgà yín tẹ́ bá fẹ́ máa send nǹkan fáwọn èèyàn, ní ti tèmi, mo mọ̀ pé mi ní control lórí nǹkan tẹ́ bá send fún mi, torí mi ò ní jẹ́ kéèyàn tì mí ní tìkùtì. Bó tẹ́ bá ń send nǹkan fún àwọn èèyàn míì tó jẹ́ pé ara tiwọn náà ò balẹ̀, bẹ́ẹ̀ bá ṣe send fún wọn làwọn náà ṣe máa máa sọ, bẹ́ẹ̀ bá ṣe send làwọn náà ṣe máa gbé jáde. Ẹ jẹ́ ká wà very careful. Mo ń tẹnumọ́ kinní kan fún yín, mo ní pé tí ẹni tó jàre tí ò bá farabalẹ̀, ó lè padà kó tó wá jẹ̀bi. Ṣé ní gbogbo irú àwọn nǹkan báyìí, ẹ má máa send ẹ̀ fún yẹn mọ́. Kẹ́ ẹ tó send fídíò tàbí fọ́tò sí any blogger tàbí sí anybody tó bá ń sọ̀rọ̀ ní social media, ẹ rò wò dáadáa, ẹ tún kíní yẹn wò. Tó bá ṣe ṣe, ẹ lè fi lo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ wò ó, kẹ́ ẹ tún wò, kẹ́ ẹ tó tún wò, kẹ́ ẹ tó tún wò, kẹ́ ẹ tó tún wò.
Kẹ́ tó rí i pé ṣé fact wà nù nǹkan tẹ́ ń sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí pé justice là ń fẹ́. Ṣé tá a bá dẹ̀ sọ pé à ń fẹ́ justice, ẹ má jẹ́ kí wọ́n máa rí gbogbo àwọn tó ń béèrè justice gẹ́gẹ́ bí àwọn tí ò ní làákàyè, because wọ́n á kàn ní pé fake, fake, fake things lè send sáwọn èèyàn. Tẹ́ bá dẹ̀ ti ń send ẹ̀, wọ́n máa rí gbogbo ẹ̀ tó ń béèrè fún justice for Mohbad bíi nuisance ni. So irú fọ́tò ọba Elégùṣì tí wọ́n send yẹn, ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ká sọ pé ń tọrọ àforíjì. No, ó kàn post normal picture lọ́jọ́ Friday, ó fi dúpẹ́ fọlọ́hún. Ìyẹn ò sọ pé ó ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìgbà tí èsì kó kọ síbẹ̀ wípé mo dúpẹ́ fọlọ́hún pé n tí mo ṣe fún Mohbad, mo ti regret, òun tán kọ síbẹ̀ kọ́ yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, especially ẹ̀yin ìyá wa, toróbìnrin ló mọ sábà ṣe kíní yẹn jù. Ẹ jẹ́ ká máa worú nǹkan tá a máa send sí àwọn èèyàn. Kó tó di pé send ẹ̀ rárá, ẹ̀yin gan ẹ kọ́kọ́ yẹ̀ wò. Tẹ́ bá yẹ̀ wò tán, tí ò bá tó dá yín lójú, ẹ tó send ẹ tó fi hàn ẹlòmíì ìpè kán bá yín wo kíní yìí o, ṣé nǹkan tí ẹ lè send ni eléyìí? Tó bá dẹ̀ jẹ́ pé fídíò náà ni, ẹ jẹ́ ká wò dáadáa. Ṣé bí mo ṣe wà yìí, inú mi máa ń dùn kí n wà pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ pé winner ni wọ́n máa ń jẹ́, wọn kì í ṣe loser. Ìdí nìyẹn tí mo ṣe máa ń ṣọ́ra fún nǹkan tó bá lè fa kí n jẹ̀bi. Gbogbo ẹni tó bá fẹ́ send fídíò sí àwọn èèyàn, kò torí kò ṣe sí mi. Ṣé tẹ bá send fídíò sí mi, ṣe pé mi máa yẹ̀wò dáadáa, mo máa yẹ̀wò dáadáa, mo dẹ̀ máa sọ fún yín pé fídíò yóò tó nǹkan tá a lè sọ pé onítọ̀hún ṣe. Èmi ò ní kẹ́ má dárúkọ anybody nínú ọ̀rọ̀ yìí, mi ní kẹ́ má dárúkọ ọba Elégùṣì, mi ní kẹ́ má dárúkọ anybody, but tá a bá fẹ́ sọ̀rọ̀, ṣẹ́rí, tá a bá fẹ́ sọ̀rọ̀ lórí ẹnìkan tí kò tí ì dá wa lójú bóyá òun ló ṣe kinní yẹn, ṣùgbọ́n ẹ̀ ń rò sí i, oníbẹ̀ ṣe lè sọ. Ẹ lè dá sórí program pé ọ̀rọ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ yìí o, ọkàn yín dẹ̀ sọ pé ẹni báyìí ló máa jẹ́ o. Ẹ tún fi síbẹ̀ gan pé ọ̀dọ́ o kọ́nà kó dáríjì yín, ṣùgbọ́n gẹ́gẹ́ bí 50-50 tá a máa ń sọ lórí ètò, ó lè já wọn, ó lè má já wọn. Ṣé pé tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti mọ̀ pé ẹ ti try. Ìdí nìyẹn tẹ́mi ṣe máa ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ QH Radio family. So kó tó di pé a tẹ̀síwájú, mo sọ fún yín pé Umrah December ó ti ń súnmọ́, ó ti ń súnmọ́. Ìdí nìyẹn tí mo ṣe ń tẹnu mọ́ ọ̀rọ̀ iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe umura láti lọ ṣe prayer, mo ti rí ẹnìkan nínú àwọn fans wa, kọ́nà kó bá wa dúró tì wọ́n. Wọ́n ní tìtorí Mohbad làwọn fẹ́fẹ́ lọ sí umura. Wọ́n náà dídí fẹ́ bọ́lọ̀ sọ̀rọ̀ ní Kaaba. Àwọn gan sọ gan pé ó wu àwọn kéèyàn tiẹ̀ tó bíi mẹ́fà táwọn jọ máa kọ́wọ̀ọ́rìn, táwọn jọ máa lọ sí Kaaba láti lọ béèrè fún justice for Mohbad. Irú àwọn yẹn la mọ̀ pé wọ́n ń béèrè fún justice for Mohbad lóòótọ́. Tẹ́yìn náà bá jẹ́ pé umura December yìí, ṣé mo sọ fún pèmí náà ń lọ, mò ń tẹ̀lé àwọn team Kiblatain, mò ń tẹ̀lé àwọn team wọn bọ̀ wá sí Saudi. Mo sọ fún pèmí gangan bọ̀. Gbogbo ẹ̀yin fans wa ní Saudi, ẹ kú múra sílẹ̀ Quadri Hamzat. But ẹ̀yin tẹ́ bá tún jẹ́ fans wa, tẹ́yìn náà bá ní lọ́kàn pẹ́yìn náà fẹ́ ṣe umura December pẹ̀lú Quadri Hamzat, abẹ́ẹ̀kọ̀rọ̀ pẹ́yìn náà fẹ́ ṣe umura láti lọ fi béèrè fún justice, báyìí pé mo ti rẹ́ nìkan náà àwọn fans wa tó ṣe, ó lóun fẹ́ bọ́lọ̀ sọ̀rọ̀ ní Kaaba wípé òun ò sọ pé ẹnìkan ló pa Mohbad o, òun kàn fẹ́ sọ pé Ọlọ́run o, I need the justice, adẹ̀fẹ̀ kó fọwọ́ tó àwọn ìjọba lọ́kàn káṣírí yẹn dẹ̀ tù. Ṣé àwọn pípi tí yẹn bíi mẹ́fà bá ti jọ dúró tí wọ́n ń béèrè fún the same thing, àdúrà máa ń gbà. Tẹ́yìn náà bá ń béèrè fún justice for Mohbad lóòótọ́, tẹ́ẹ̀dẹ̀ jẹ́ ẹni tó ní lọ́kàn láti lọ ṣe umura, láti lọ bọ́lọ̀ sọ̀rọ̀ ní Kaaba, ẹ̀yin náà pè wọ́n níléeṣẹ́ Kiblatain. Pàápàá jùlọ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹni tó níléeṣẹ́ Kiblatain sọ fún mi, wọ́n ní celebrity kan ti jáde, ó ló máa san nínú owó umura gbogbo àwọn tó bá fẹ́ lọ sí umura through iléeṣẹ́ Kiblatain. Mo wá ní kí n sọ fún gbogbo ẹ̀yin fans pé tẹ́ bá fẹ́ lọ sí umura, tẹ́ ẹ̀dẹ̀ pé owó umura yín ò tí ì pé, ẹ̀yin náà lè pè wọ́n níléeṣẹ́ Kiblatain. Ẹbí wọ́n pè ló ni wọ́n gbé umura. Tán bá ti sọ fún yín, ẹbí wọ́n pé èló ni discount tẹ́ni ẹ fẹ́ bá yín san lórí ẹ̀, kí gbogbo yín àtẹ̀mí àwa tá a ti jẹ́ QH Radio ká tiẹ̀ fojú ríra wa, kẹ́ ẹ wà pẹ̀lú Quadri Hamzat, kájọ bọ́lọ̀ sọ̀rọ̀ ní Kaaba. Lẹ́yìn ìgbà náà, áàjì ọdún 2024, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe, mò ń tẹnumọ́ fún yín, ẹ má jẹ́ kó dìgbà yẹn kẹ́ tó máa rántí pé Quadri Hamzat dẹ̀ ti sọ o. Wọ́n níjọba Saudi ṣòfin pé January 5 òun ni registration máa close, less than one month. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí áàjì ọdún 2024, ẹ tètè máa pè wọ́n níléeṣẹ́ Kiblatain bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kẹ́ẹ̀dẹ̀ sọ fún wọn pé iléeṣẹ́ QH Radio lẹ ti gbọ́ wọn. Kẹwàá bí wọ́n lè rí pé ẹ gbọ́ tí mo sọ fún yín pé wọ́n ní January 5 ní àjì máa ní registration máa close. Ẹ béèrè àjì next year lọ́wọ́ wọn. Wọ́n ní branches Nigeria, ṣùgbọ́n head office wọn Canada ló wà. All over the world ni wọ́n ti máa ń kó àwọn èèyàn lọ sí hajj.
Ẹ bi wọ́n léèrè ìpè ló ní hajj. Ẹ dẹ̀ bi wọ́n léèrè nípa pé ẹ gbọ́ lẹ́nu mi pé January 5 wọ́n ní registration máa close. Kibla táì nìkan ló ṣòfin yẹn o, àti Saudi ni òfin yẹn ti wá. Tẹ́ bá ti bi wọ́n léèrè tán, ẹnì kan kọ orúkọ yín sílẹ̀ àbórúkọ ẹni tẹ́ bá fẹ́ rán lọ. Ẹ mọ̀ pé ti wà secure bẹ́ẹ̀ ṣe kọ orúkọ yín sílẹ̀, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa sanwó yẹn díẹ̀díẹ̀. Ẹ já gbọ́ polówó wọn kó torí pé a máa tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tiwọn nílé iṣẹ́ Kiblatain. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain lélẹ́yìí o: +1 780 680 2184. Ẹ̀gbọ́n nọ́mbà àwọn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ tètè pé ọ̀gá yìí náà bí wọ́n léèrè. Now, ìkan bẹ̀ ni ti ọba Elégùṣì tí mo ti clear yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́ lórí rédíò, tó bá jẹ́ pé n tí mò ń sọ tí n bá ṣe mistake, I stand to be corrected o. Ẹ lè pè mí kẹ́ dá sétò. Tó bá dẹ̀ jẹ́ kí mo wà on point, ẹ lè pè wọlé náà kẹ́ dá sétò. Ìyẹn fẹ́yìn tó jẹ́ pé ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní ti àwọn bloggers. Ṣe rí àwọn bloggers tí wọ́n wà lórí social media, oníkálukú a rí ní ìrí pé nǹkan kan náà ni gbogbo bloggers ń jà fún, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbà jà òun ló ṣọ̀tọ̀tọ̀. Àwọn blogger kan wà, justice for Mohbad ni wọ́n ń béèrè. Wọ́n béèrè nǹkan méjì, justice for Mohbad làwọn náà ń béèrè, ṣùgbọ́n àwọn yẹn wọ́n ń bú bàbá Mohbad ni. Wọ́n dẹ̀ láwọn ń béèrè justice for Mohbad lórúkọ Wùmí. Àwọn believe pé bàbá Mohbad ni ò jẹ́ káwọn rí justice yẹn. Ẹ máa dé point mi o. Hello sir.
Hello?
Àbí sir, àbí màá ní?
Hello? Yeah, bàbá kì ló ń pè láti London.
Ẹ ṣeun daddy wa, ẹ bá wa dá sí sir.
Yes, mo gbọ́ kí n tí ẹ̀ ń discuss nípa ẹ̀ and ọ̀rọ̀ ti justice for Mohbad yìí n tó really ó wà very very touching because to start with, I mean, London lèmi wà and tí nǹkan bá ṣẹlẹ̀ níbi ibi tí crime yẹn ti wà committed, gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn no more interrogate. In fact, partner ẹni tó jẹ́ victim yẹn is only the first prime suspect in any murder case. And when I take forensic, even láàárọ̀ ìgbàngbà tí mo take a walk, there's one pub just down the road bẹ́ẹ̀ pé wọ́n fọ́ra wọn gbò níbẹ̀ ní alẹ́ àná.
Ìyẹn ní United Kingdom.
Wọ́n take Yes, wọ́n fọ́ra wọn gbò, wọ́n jà nínú pub yẹn, right? Àwọn forensic team tí wà ń bẹ̀ láàárọ̀ yìí tó ń take forensics of what happened in that venue. But in the case of Mohbad, venue tí ó ti ṣẹlẹ̀, wọn tiẹ̀ take any sample, any forensic evidence or anything like that. So ẹ ti mọ̀ pé wọ́n ní amúkan ẹ̀rọ ẹ̀wọ́ ni òkèlè ń wẹ̀ Ìsàlẹ̀ tó ti wọ́ wá.
Òkèlè ń wẹ̀ ìsàlẹ̀.
So that's one aspect. Yes, and you're right about it pé àwọn bloggers oní oríṣi bloggers yẹ pé wọ́n kàn ń try láti fẹ́ jẹ́ láti fẹ́ wá audience, wọ́n kàn wá audience ni. There's a lot of stories Ni wọ́n kàn mọ́ cook up and everything tó yẹ kó wọ́n mọ hype things up, even titles wọ́n fi sí just for people to be able to click on what they are posting. So, but I mean, èèyàn láti check information yẹn dáadáa.
Ẹ ṣeun.
Sure pé ṣé lè wà legit, but I really appreciate the way tẹ́ ṣe ń handle most of these topics, because ẹ hold up to any information tó yẹ pé ẹ bá get, ẹ kàn lè sọ pa because it's 50-50. Ó lè rí bẹ́ẹ̀.
Ó lè má rí bẹ́ẹ̀.
Ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀, and I'm really 100% behind that if yes, káwọn èèyàn tó kán tó digest any information tó bá get online or from any vlog, kán make sure pé wọ́n check information yẹn, kán check legitimacy information yẹn.
Ká tó máa send ẹ̀ káàkiri.
Wọ́n tó máa send ẹ̀ káàkiri, to guide against any character deformity. But another aspect ní ti a mọ̀ pé it's not part of this topic ten tó rọ̀ nípa ẹ̀, but Prime Boy.
Ara ẹ̀ náà ni, ara ẹ̀ náà ni. Tẹ bá sọ̀rọ̀ Prime Boy, ẹ ṣe wà on the way.
Okay, sir. Because Prime Boy, I mean, mo ń wo some of the videos tí Prime Boy ti ṣe, mo rí pé this guy is actually a talent. He's actually a talent on his own. Tó jẹ́ pé, I mean, all he needs is just that support and help. And it's just unfortunate. Ẹ rí i pé even níbi performance tí ìgbà kó kún àwọn ọlọ́pàá tó arrest ẹ̀ gangan, nígbà tó ń sọ, ó ní pé òun ò tiẹ̀ mọ̀ pé Mohbad ń ṣe performance, pé ó pè òun lọ́jọ́ yẹn pé òun ń ṣe performance ní Kòròdú. Ó dẹ̀ lọ síbẹ̀, ó fún support, ó fún support. And this guy, wọ́n grow up láti kékeré ni, and thank God pọ́n ti release ẹ̀ first tó fi dispel gbogbo myth about pé bóyá oh, ó bá Mohbad jà, ṣé kò tiẹ̀ bá jà rárá tọ̀. So, and it's necessary kó jẹ́ pé kí wọ́n ti employ government in Nigeria, kí wọ́n try láti get involved in what is happening. Ní UK, tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn èèyàn á gbé lọ sí parliament abẹ́gẹ́ta. Wọ́n á gbé ẹjọ́ yẹn, MP local government yẹn, wọ́n á gbé lọ sí parliament tó yẹ kó wọ́n fi lè discuss it, because that's a concern of the people. I mean, at least àwọn èèyàn ni wọ́n ń govern, wọ́n jẹ́ pọ́n kàn govern around up around share national cake. So báyìí wọ́n ṣe wọ́n mọ ọkọ̀ tí kún sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú tó a ṣe wà pé ẹ kò kàn wọ́n. I mean, and what kind of government do we have? Ta ni wọ́n ń govern? Tí báwọn èèyàn ni wọ́n ń govern, àwọn èèyàn ni wọ́n fún wọn síbẹ̀. Nígbà tí nǹkan bá dẹ̀ ń ṣẹlẹ̀ ń lù ú, ó yẹ káwọn náà try láti dá sí i. Kọ́ wọ́n sọ pé torí pé àwọn alágbára ló wà nídìí tó ń ṣẹlẹ̀ yìí. Nǹkan tó ń bá dá sí i, bó pé àwọn àgbààgbà ni wọ́n mọ̀ lọ bẹ àwọn tó wà ń díẹ̀ tá a lè dárúkọ, wọ́n lọ bẹ̀ wọ́n, wọ́n fọmọ ọlọ́mọ lẹ̀ ibi ló tún mọ̀ rí 20 million fún bail. It just cook up. It just cook up. Nígbà náà ti filẹ̀ lórí amọ̀ náà, wọ́n á gbé 20 million lé condition tó ń rí pé kò wọ́n lè rówó yẹn. Kò really add up, kò really add up rárá at all. So tèmi ò jù báyìí lọ. So ẹ bá mi kí DJ Babs náà àti gbogbo àwọn crew yín.
Ẹ ṣeun sir, ẹ ṣe gan sir. So ibi tí mo mọ̀rọ̀ lọ, mo really appreciate brother wa tí wọ́n pè wá tán sí yẹn. Ibi tí mo mọ̀rọ̀ lọ ni pé gbogbo bloggers tó wà lórí social media, ẹ rí i pé justice for Mohbad náà lóní kálukú ń béèrè, ṣùgbọ́n ọ̀nà tó ní kálukú ń gbà béèrè, ó dàbí pé bóyá ó yàtọ̀ díẹ̀. Àwọn kan ń béèrè láti jẹ́ pé kán máa fi bú bàbá Mohbad, àwọn kan dẹ̀ ń béèrè justice láti jẹ́ pé kán máa fi bú Wùmí. Ẹ̀lú, ẹ̀ káàsán àbí àárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀, Aláàjì.
Ẹ ṣeun mọ́mì wa, ọ̀sán làwa wà o.
Ẹ kú iṣẹ́ sà, àárọ̀ làwa wà tiwa.
Ẹ ṣeun mà, ẹ ṣeun.
Ṣe rí nǹkan tí mo fẹ́ dá sí níbi ọ̀rọ̀ yẹn? Ṣe rí ti ọba Elégùṣì? Mo gbọ́ láàárọ̀ yìí pé wọ́n fẹ́ gbé àwọn two bloggers lọ sí ilé ẹjọ́. Ṣe rí gbogbo litigations tí wọ́n fi máa ń dẹ́rù ba àwọn èèyàn, tí wọ́n fi ń shut wọn up lélẹ́yìí? Ọba Elégùṣì, kábíyèsí ni wọ́n. Ìgbà tí ọ̀rọ̀ tọjọ́sí tó ṣẹlẹ̀, spokesperson wọn jáde, wọ́n debunk ẹ̀. Bó ṣe ṣẹlẹ̀ yìí, èmi expect pé spokesperson wọn náà ló yẹ pé kó jáde pé láti sọ pé, "Ah, ọba ò, kábíyèsí ò mọ nǹkan kan ń pa ẹ o." Ṣé ẹ wá rí ti àwọn bloggers, èmi náà mi support pé kí wọ́n máa gbé ìròyìn tí ò true, pé kí wọ́n máa gbé káàkiri, but this person tí wọ́n sọ pé kábíyèsí pé ó fẹ́ gbé lọ sí ilé ẹjọ́, wọ́n ní ẹni yẹn sọ pé it was rumoured, and tá a bá dẹ̀ wo dictionary definition of rumour, pé something that a story that is doubtful, ó ní unsure.
So kí ni pé wọ́n ń gbéyàn lọ sílé ẹjọ́ lórí pé wọ́n kọ òyìnbó kì í ṣe èdè wa tòótọ́ bẹ́ẹ̀ tí Ọlọ́run fún wa ní ọgbọ́n náà àkàwé débi pé ká lè túmọ̀ rẹ̀, kí wọ́n túmọ̀ rẹ̀ bíi tilé bíi tọ̀rọ̀ títí yín ta máa sọ pé 50-50, 50-50 náà lẹ́ni yẹn fún. Èmi á fẹ́ rọ ọba Ẹlẹ́gùṣì pé àwọn tí wọ́n sọ, tí àwọn bloggers tán sọ pé àwọn fẹ́ gbé lọ sílé ẹjọ́, pé kí wọ́n rọra step ẹ̀ down.
Mummy, Mummy, ṣé tẹ́ ẹ gbọ́ ni pé ẹni tí wọ́n fẹ́ gbé lọ ilé ẹjọ́ yẹn kì í ṣe fóun gangan fi ẹ̀sùn kan ọba Elégùṣì pé àwọn náà ní Liam?
pé kí wọ́n rọra step ẹ̀ down. Kò fẹ̀sùn kàn wọ́n, pé it was rumoured that ọba Ẹlẹ́gùṣì ló father Liam. N tẹ́ wọ́n sọ pé wẹ́ẹ́ ní ẹ̀kọ́ nìyẹn, wọ́n ló dẹ̀ delete ẹ̀. Ṣé rí Aláàjì, ẹjọ́, ẹ má bínú.
Mummy. Ok.
Sir.
Ṣé rí tí mo fẹ́ sọ, mo fẹ́ àkíyèsí tí mo fẹ́ sọ ni pé ṣé rí ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì yìí, bá a ṣe máa handle ẹ̀, ó máa ń gba ọgbọ́n díẹ̀ mọ́ mi. Mo fẹ́ sọ fún yín, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yá máa ṣèwádìí ẹ̀ o. Another aspect á tún máa tó wọ̀ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé kò yẹ, kò lè possible o kẹ́nìkan wà kó sọ pé à rumour ni ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa ọba Elégùṣì o, ní táwọn èèyàn sọ pé Elégùṣì ló bí Liam, rumour ni, ẹ̀yin yẹn má dáhùn o, kí Elégùṣì wà ló fẹ́ gbé lọ ilé ẹjọ́? Mi ò rò kó possible mọ́ mi.
Alhaji, bẹ́ẹ̀ nìyẹn ò bá kọ́ wípé pé kí wọ́n má dáhùn, so far tó sọ pé rumour ni, ìyẹn ti show gbà pé ẹni yẹn pé ó wà uncertain.
Bẹ́ẹ̀ni.
Kò tí pé wà doubtful, òun nìyẹn mi. Then tí wọ́n bá fẹ́ gbé anybody lọ sílé ẹjọ́, even kò ń ṣe Prime Boy, kò ń ṣe Prime Boy tí Mohbad tó sọ fún náà máa gbé lọ sílé ẹjọ́. Ẹni tó sọ̀rọ̀ gangan fún Prime Boy is lie in the mortuary. Ẹni yẹn gan ló yẹ kán lọ bá pé ṣé tòótọ́ ni. Tó bá possible, tán bá lè ṣe yẹn, pé kán lọ bí léèrè ṣé bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ tí Prime Boy tó gbọ́ nìyẹn. So kí ló ṣe tẹ́ ṣe páwọn aláìṣẹ̀ pé wọ́n wá máa jìyà pé kínní páwọn náà máa wá máa fìyà jẹ? Meanwhile, Sam Larry tó ń lu Mohbad káàkiri nísìnyìí, iṣẹ́ tó ti wà nílẹ̀ fún sìnyìí náà, iṣẹ́ tó ti wà nílẹ̀ fún sìnyìí láti máa pẹ̀lú pé wọ́n sọ pé ọba Ẹlẹ́gùṣì ló father Liam, ó pé wà rumoured pé ọba Ẹlẹ́gùṣì ló father Liam.
Mohbad.
Ó yẹ kó lọ bá Mohbad ní mọ́ṣúárì, kó tún lọ máa lù. Ó yẹ kó lọ bá kó sọ pé ó tún ṣe sọ yẹn. Ibi tó yẹ pé kó ti wá rorí ẹ̀ nìyẹn. Ẹni tó ń jẹ́ Sam Larry, ibi tó yẹ pé kó ti jókòó kó ti rorí ẹ̀ nìyẹn pé this life is just for a short while. Wọ́n lè sọ pé àwọn terminate life ọmọ yẹn o, but òun náà bọ́lọ́run ṣe máa ṣèdájọ́ fóun náà, ó máa rí. So ẹni tó sọ̀rọ̀ tó sọ pé bọ́rọ̀ ṣe jẹ́ leléyìí, ṣe báwọn yẹn fetí gbọ́ ni? Ẹni tó dẹ̀ fetí gbọ́, ó sọ síta. Blogger tó dẹ̀ sọ pé ó wà rumoured, kí ni litigation threat tí wọ́n ń fẹ́ nìyẹn? Ìyẹn mo ní pé kí n dá sí ọ, Aláàjì. Ìyẹn ni mo ní pé kí n dá sí. It shouldn't be.
Ó dà mọ́ mi.
It should not be, it should not be. 50-50 náà lẹ́ni yẹn náà fún.
So ẹ tí ì bá dẹ̀ fún nǹkan 50-50, ìyẹn ò ṣẹ̀ṣẹ̀.
Ẹ ń ṣe mọ̀ pé ẹni tó ẹ táwọn ẹnìkan bá ti ń equate ara wọn pẹ̀lú Ọlọ́run, wọn á ṣe mọ̀ pé ní Nàìjíríà.
A máa ṣèwádìí lórí ọ̀rọ̀ yẹn ná. A máa ṣèwádìí lórí ọ̀rọ̀ yẹn.
Gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìnyí, the rich, they are just oppressing the poor. So Ọlọ́run á dá gbogbo, Ọlọ́run á fi mi mọ bí mo ṣe fẹ́ kù tẹ Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ẹ kú ètò, ó dàbọ̀ sà.
Ẹ ṣe mọ̀, ẹ ṣe mọ́ mi. Ṣe rí ọ̀rọ̀ tí mummy wa tó sọ yìí, ànádà ọ̀rọ̀ kan tó ní o. Mo dẹ̀ mọ̀ pé máa try, máa wo ẹnìkan tó lè get nọ́mbà ọba Elégùṣì fún wa. Ṣe rí, tí mo bá rí fact, inú mi máa ń dùn láti sọ̀rọ̀, but tí mi ò bá ti rí fact lórí ọ̀rọ̀, ó máa ń ṣe mí bákan bákan bákan. Mi ní mọ̀ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn because mi ò sí ń bẹ̀. Irú eléyìí tí wọ́n sọ yìí, mi ò rò pé possible o kí ẹnìkan sọ pé rumour ni, kẹ́nìkan sọ pé ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ọba Elégùṣì yẹn, kẹ́nìkan dẹ̀ sọ pé rumour ni o, kí Elégùṣì tó wá ló fẹ́ gbóǹtọ̀ ń lọ sí ilé ẹjọ́. Tó bá lọ rí bẹ́ẹ̀, àwọn èèyàn máa kẹ́nu bo kábíyèsí pé ìwà yẹn ò dáa náà. Ṣùgbọ́n mi ò gbàgbọ́ pé ó lè ṣẹlẹ̀ ṣá. Nígbà tí èèyàn bá sọ pé à nǹkan tẹ́ ẹ sọ nípa Quadri Hamzat yẹn o, rumour ni o, ẹ̀yìn yẹn má dáhùn. Ẹ dákun, kí ló tún fẹ́ máa bí mi nínú? Ṣé bẹ́ẹ̀ ni ẹ ti ẹni yẹn gan tó ti ó tún sọ̀rọ̀ tó favour mi ni pé rumour ni, pé káwọn èèyàn má dáhùn. So ni mo ṣe fẹ́ ká farabalẹ̀, ká fòye gbé ọ̀rọ̀ yẹn dáadáa. Ẹ ló ẹ káàsán o.
Ẹ káàsán sá o, ẹ̀gbọ́n mi.
Ẹ ṣeun.
Ẹ kú sí mi ní.
Fóònù ìwà òkè lẹ́nìí, fóònù ìwà òkè lẹ́nìí.
Ọ̀dà, mo ti gbọ́. Ẹ ṣeun, ṣe bá mi gbọ́rọ̀ àwọn family.
Àdùpẹ́, àdùpẹ́.
Àdúpẹ́ lọ́lọ́.
Àdùpẹ́.
Ẹ ẹ̀yìn ayé ẹ dúpẹ́. Ẹ̀yìn Mo fẹ́ dá sí ètò ní ọ̀sán yìí, ṣé ń gbọ́rọ̀ mi sà?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ má jẹ́ kí èpè sí nínú ẹ̀.
No, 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 kò ní sí èpè nínú ẹ̀.
Ok sir.
Kò ní sí èpè nínú ẹ̀.
Ó yá sir.
Ṣé ẹ rí nípa ọ̀rọ̀ tí obìnrin yẹn bá ń sọ tán yẹn?
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ní bóyá rumors ni, tí ó dẹ̀ ń ṣe rumors, tí wọ́n wá ní ọba Elégùṣì ní pé òun máa ṣàjẹ́ ẹni ẹ̀ sí court, òun máa sue ẹni ẹ̀ sí court. Ṣé ẹ rí, kọ́ lọ́n ṣàánú fún wa. Ìlú tá a wà á ní ìjọba. Ọlọ́run ni aláàbò oníkálukú wa ni. Ṣé ẹ rí, from day one tí nǹkan yìí ti ṣẹlẹ̀, from day one yẹn, ọjọ́ yẹn ló yẹ kí wọ́n take action. Tó bá yẹ kí wọ́n take action gangan, ọ̀rọ̀ yìí kò ní di fanfa tó fi di bí pé irú ọba Elégùṣì dórí afẹ́fẹ́ báyìí nísìnyí. Ejò jájọ fojú àgbà wò ó. Wọ́n ní ọba ba lórí ohun gbogbo. Ẹ ṣe program kan ní jẹrin mọ́jẹta, ọba ba lórí ohun gbogbo. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ọba ló tiẹ̀ wá ní Liam, wípé bá a ṣe ń sọ ní 50-50 o, kò sí nǹkan tó jù níbẹ̀ ju wípé kí ọba kó ránṣẹ́ pé Mohbad, kó dẹ̀ ránṣẹ́ pé ìyẹn Wùnmí, kó pe ẹbí wọn. Ókè o, ọba gbẹ́sẹ̀ lé Wùnmí o, ó dẹ̀ gbẹ́sẹ̀ lé ọmọ ẹ̀. Kò sí nǹkan tó lé níbẹ̀. Ìyẹn ní èkejì ni wípé mo tún fẹ́ ká tún wò 50-50 tó ti wà tẹ́lẹ̀. Mo ní ìgbà tí ọ̀rọ̀ ẹ̀ kọ́kọ́ délẹ̀, tí Sam Larry ń bully Mohbad kiri, tó ń lù, tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, kó tó wá di bí pé Mohbad kú. Ṣé bí wọ́n wá Sam Larry lọ sí inú ààfin Elégùṣì lọ́jọ́ kejì kẹ̀dẹ̀ ni spokesman ọba Elégùṣì jáde. Ókè, nísìnyí ọ̀rọ̀ yìí ńgbà tó ti jáde láti nǹkan bí ìjẹfà mọ́jàrún sìn, àló yẹ kí ọba Elégùṣì gangan fúnra wọn kó sọ ọ̀rọ̀ jáde. Ókè, ó jọ gàtí kò jọ gàtí nísìn, ó fẹsẹ̀ méjèèjì ti ro kan sí court, kó tó sọ ẹ̀yìn sí court. Kí ló dé tí wọn ò jáde gangan, tí wọn ò jáde gangan, kí wọ́n dẹ̀ debunk pé Liam o kò ń ṣe ọmọ àwọn, àwọn ò bá Wùmí sùn, kí Wùmí kó má bà wọn lórúkọ jẹ́? Ó yẹ kí wọ́n ti fi àṣẹ ara wọn, ìrùkẹ̀rẹ̀ wọn báyìí, bó bá jọ pa ni, kán gbẹ̀dà wọn jáde, kó lọ sílé ìyá Wùmí tàbí ilé Wùmí, kó lọ gbé Wùmí direct, kó dẹ̀ sọ fún un pé má bà mí lórúkọ jẹ́, ó yá, gbé ọmọ ẹ̀ wá, jẹ́ kí n ṣe DNA. Àìtódòótọ̀ sí là ń sọ pé kọ̀ǹkọ̀ díjú àkè. Àṣẹ tí ọba Elégùṣì sì ń pa fún Lagos State Governor, òun ló sì ń kú Lagos. Ẹ̀ tí ìrojú ọ̀rọ̀ ẹ wo irú àwọn èèyàn tó ń ra fi sílẹ̀ níwọ̀nba ọjọ́ díẹ̀ tó ń sọ ọ̀rọ̀ jáde. Ó yẹ ká wo òrè orí àwọn boys yẹn pé náà. Ẹ wo nǹkan tí wọ́n sọ ọ̀rọ̀ sìn. Wọ́n ti lọ bá ìyá Prime Boy, wọ́n ti lù yá yẹn, wọ́n ti ń wá bàbá Mohbad kiri, wọ́n fẹ́ pa á. Ókè, àwọn wo ṣe iṣẹ́ yẹn? Ṣé Nigeria Police ò gbọ́ ni, àbí ọba Elégùṣì ò gbọ́, àbí Sam Larry kò gbọ́? Nǹkan kan ṣoṣo wọn bẹ̀ ni wípé à ń tọrọ fún àṣeyọrí lórí ikú Mohbad. Justice la dẹ̀ ń béèrè fún, kí ọba Elégùṣì kan jáde, kí wọ́n help wa. Àwa fẹ́ mọ ikú tó pa Mohbad ni, ẹni tó ṣe ikú pa Mohbad làwa fẹ́ mọ̀. Àti ẹ̀wà bẹ̀rẹ̀ nípa DNA mọ́, àbẹ̀ nípa DNA mọ́. Kó jáde kí wọ́n sọ tí ó jẹ́ titi wọn gangan, kó wá debunk ẹ̀ gangan, kó má nípa òfẹ́ gbé ọ̀kan lọ sí court. Ọ̀rọ̀ tó ti wà ní court, kó kọ́kọ́ jẹ́ ká parí ìyẹn. Tó bá ti di December 13, kó fún àwọn ọmọ ẹni security tó péye, kó withdraw jáde kúrò nínú custody àwọn ọlọ́pàá yẹn, kó kó wọn lọ, kí Wùmí kó dúró síbẹ̀, kí Àdúrà kó dúró síbẹ̀, kí Dàúṣà yẹn kó dúró síbẹ̀, kí gbogbo nǹkan jọ confront ara wọn. A fẹ́ mọ ikú tó pa Mohbad, a fẹ́ mọ ẹni tó pa Mohbad. Títí wá nìyẹn. Alhaji Hamzat Quadri, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lọ́sàn-án yìí.
Ok, ẹ ṣeun, ẹ ṣeun gan sir.
Ẹ ṣeun gan sà.
Ibi tí mo bá ọ̀rọ̀ mi dé lẹ́ẹ̀kan òun ni pé àwọn blogger, oríṣiríṣi ọ̀nà tó kálukú gbà láti béèrè fún justice for Mohbad ló yàtọ̀. Àwọn kan tò sẹ́yìn Wùmí, Wọ́n ń béèrè fún justice, wọ́n ń bú bàbá Mohbad. Àwọn kan tò sẹ́yìn bàbá Mohbad, wọ́n ń béèrè fún justice, wọ́n ń bú Wùmí. Ibi tí wọ́n fẹ́ lọ ń bẹ̀ yẹn ni pé dédé irú nǹkan yẹn náà làwọn èèyàn ń bú ìyá Mohbad àti bàbá Mohbad fún, pé irú àsìkò yìí, kí ló dé tí gbogbo blogger ò lè panu pọ̀? Kí ló dé tí gbogbo blogger ò lè parapọ̀ kan dẹ́yọ kan, kẹ́ẹ̀tì ẹ̀ fight for justice for Mohbad náà? Èébú lọ́lọ́run kúkú fi rán yín, èébú lọ́lọ́run fi rán yín. Bẹ́ẹ̀ bá tiẹ̀ padà máa búra yín létà, kẹ́ẹ̀tì ẹ̀ parapọ̀ kẹ́ẹ̀dẹ́yọ kan, kẹ́ẹ̀ jẹ́ ká get justice for Mohbad. Ẹ bá ti get justice for Mohbad tán, ẹ tún padà sórí èébú tẹ́ máa ń bú. But èébú tẹ́ ń búra yín lójú àwọn tó ń support Wùmí, wọ́n làwọn béèrè fún justice for Mohbad. Àwọn tó ń wà lẹ́yìn bàbá Mohbad, wọ́n làwọn béèrè fún justice for Mohbad. Báwo lẹ ṣe fẹ́ get ẹ̀yin méjèèjì kan tó ń búra yín? Ẹ jẹ́ ká blogger àbẹ́yìn blogger, torí mi ṣe blogger, mo fẹ́ kẹ́ ẹ ronú sí ọ̀rọ̀ yẹn. Nǹkan kankan tá à ń béèrè ni pé ta ló pa Mohbad? Ẹ̀rí pọ́jọ́ tá a bá ti mẹ́ tó pa Mohbad, àbọ̀jọ́ tá a bá ti mọ̀ pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run ló kú, ọkàn oníkálukú máa balẹ̀, á dẹ̀ wá bí lọ jókòó sí. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Á pàdé ní abala kejì ètò wa. Mo sọ fẹ́ yẹn láti àsìkò yìí títí di nǹkan bí aago 6 sí 7 nírọ̀lẹ́ UK and Nigeria àti Ghana time, òun ni program wa fi máa wáyé. Ẹ̀yin tí ẹ wà ní diaspora, ìyẹn ni pé in the next 4 hours, láàrin ìsìn síbi 4 hours, ètò wa míì tó máa wáyé kó tó nípa máa wá pàdé lórí People's Opinion nígbà tó bá di lálẹ́ pátápátá. Ṣùgbọ́n lórí People's Opinion yẹn, a kì í gba call, voice note la máa ń play. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ tó bá wà lọ́kàn yín, ẹ lè ti sọ, kẹ́ ẹ ti drop ẹ̀ fún wa lórí voice note tá a máa play fún yín ní People's Opinion tó bá di lálẹ́. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.